Kìkì ọ̀kàkà ọba gbẹ́gbẹ́ ní sọ́lẹ̀ ládì pèrègede ọ̀pá kòrògbò tí yá kí ẹ bá ọ̀nà ọba ńlá tó lọ kọrin kéṣe. Dádì, oṣó òkú dọ̀làrè lórí ayé mi, àjẹ́ òkú dọ̀làrè lórí ayé mi, torí pé wọ́n ló dá mi, Ọlọ́run o.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti sá lọ. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa dìde. Onídúró mi, ẹ ṣé.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Oore tí bàbá ṣe ò jọ mí lójú. Oore tí bàbá ṣe ò
Ó yà mí lẹ́nu. Bàbá olóore ò, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore ò, ọpẹ́ ló yẹ ọ́.
Oore tí bàbá ṣe ò, ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ò, ó yà mí lẹ́nu. Bàbá olóore ò, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore ò, ọpẹ́ ló yẹ ọ́.
You are Yahweh. You are Yahweh. You are Yahweh. You are Yahweh.
You are Yahweh.
You are Yahweh. Alpha and Omega.
You are Yahweh.
You are Yahweh. Alpha and Omega.
You are Yahweh. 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 Alpha Omega. You are Yahweh. Alpha Omega.
Ẹ̀fọ́ pẹ́ àti Elédùmarè.
Ẹgbẹ́ga.
Ẹ̀fọ́ pẹ́ àti Elédùmarè.
Ẹgbẹ́ga.
Ìjó àtayọ̀ bàbá lógo.
Ẹgbẹ́ga.
Àánú rẹ̀ sí wa ó pọ̀.
Ẹgbẹ́ga.
Oore rẹ̀ láyé wa ó pọ̀.
Ẹgbẹ́ga.
Ẹgbẹ́ga o.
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 Ẹgbẹ́ga. Amen. Amen.
Amen.
Forúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ lórí ayé mi. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi rẹ lórí ayé mi. Àdúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ lórí ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Olúwa, ó dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi rẹ lórí ayé mi. Èyí fún jẹ́ agbára rẹ láyé mi. Èyí fún ìṣe lọ́ba lórí ayé mi. Ògo ní forúkọ rẹ Bàbá. Ògo ní forúkọ rẹ Ọmọ. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo, Ọlọ́run ayérayé. Tìrẹ ní ògo, Ọlọ́run atóbi jùlọ, fún gbogbo ọ̀nà tí wọ́n bá ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní ògo. Olúwa ò mọ̀ ṣe. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó kọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kó dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Fọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tí ó fi mú mi gbogbo ìrìnàjò mi nínú ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé tó fún mi lóore láti lè rí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, tó sì mú mi wọ lọ́sẹ̀ tuntun mìíràn ní ìṣẹ́gun àti ìdáláre. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Ayérayé, ògo ní forúkọ rẹ. Wọ́n dá gbogbo ògo ìjọba padà sọ́dọ̀ rẹ. Èyí fún ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára rẹ, èyí tó fi mú mi rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí pátápátá, èyí tó fún mi rin gbogbo ìrìn àjò mi láì kù síbi kankan. Èyí tó jẹ́ pé pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, ìwọ tó fún mi rí ọjọ́ tó ń gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, èyí tí wọ́n sì Kò mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ní ìtàlá rẹ. Ògo lórí orúkọ rẹ, èyí lórí orúkọ rẹ, ògo lórí orúkọ rẹ. Àṣìṣe ọlọ́pàá àgbàgbà ọpẹ́, Olúwa gba èyí, Olúwa gba ọpẹ́, Olúwa gba èyí. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ká tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Olúwa ọmọ ṣe fún ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, iná mímọ́ rẹ tí wọ́n ti sọ̀kalẹ̀ sí àárín wa ṣáájú kí àwa gẹ́gẹ́ ká tó dé, fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ àtúwò ó ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa kó tó di pé a kò nígbà ní ọjọ́ tòní, nítorí pé ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò wọnú ògo lọ láìsí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Àdúrà ọpẹ́ wa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a dá gbogbo òyìn padà sọ́dọ̀ rẹ fún àánú oore ọ̀fẹ́ rẹ, títóbi rẹ, èyí tí ẹ̀rọ àṣẹ rẹ tí wọ́n sọ̀kalẹ̀ àní sí àárín wa ṣáájú kí àwọn akẹ́kọ̀ọ́ tó dé, èyí fún ọwọ́ agbára rẹ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fi hàn, èyí tí ẹ̀kọ́ ó sì fi hàn nínú ayé ìkọ̀kọ̀ wa, ó sì fẹ́ ìkọ̀kọ̀ wa dára rere tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ayé wa wọ́n wọnú èrè lọ láì kò sí ìkẹ́lẹ́ òsì àdá sọ̀rọ̀ lórí tàbí ṣùgbọ́n ìjẹ́ pé ní gbogbo wa àyíká tó ṣe tán, àwọn ó ti dẹni ológo ńlá àti ẹni ìlà. Ògo lórí orúkọ ìjọba. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, àánú mo béèrè fún o, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ mi jì mí, jẹ́ kí n lè lọ ní ìdáláre kó níwájú rẹ. Olúwa, àánú mo béèrè fún o, bàbá, ojú láti fún wa, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre nípa àánú àti ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga jù. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Now, à ń tẹ̀síwájú kúrò bá tó wọnú àdúrà lọ. Amen. Ẹ jẹ́ ká gbọ́ èyí, kí ni tọ́lọ̀ ń sọ pẹ̀lú wa. Ẹ má ṣe gbàgbé wípé ohun tá a dúró lé lórí náà ni wípé kí ni bíba ègún àti májẹ̀mú ìran jẹ́ àti gbígba ògo wa àti ẹ̀tọ́ wa padà lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára òkùnkùn àbí àwọn ègún ìran. So nínú ìwé Matthew 28 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6, mo bẹ̀rẹ̀ sí ní kà, àbí tá a bá ní Bíbélì tí ọ̀gá àti ẹgbẹ́, mo bẹ̀rẹ̀ sí ní kà lọ́dọ̀ mi báyìí. Ẹni Bíbélì, ẹ bá wa kà Matthew 28:1 to 6.
Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ́, Màríà Magdalene àti Màríà kejì wá láti wo ibojì náà. Sì wò ó, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó yí òkúta náà kúrò, ó sì jókòó lé e. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì funfun bí ẹ̀gbin òwú. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn-ín, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí.
Amen. Ó ní kò sí níhìn-ín nítorí pé kí ni? Ó ti jíǹde. So tí Jésù bá jíǹde, ìyẹn sọ fún èmi àti ẹ̀yin wípé kí ni? Ayé tèmi gangan àti ti ẹ̀yin náà, ó ṣe kí ni o? Ó ti jíǹde. Kò ní ipò òkú, kò ní ipò àhámọ́, kò níbi tá a dé mọ́, ìyẹn àwọn ẹni bí ègún àti májẹ̀mú ọ̀ràn. Tí Jésù bá jíǹde, ìyẹn sọ fún èmi àti ẹ̀yin wípé kí ni? Kò sí ìdádúró fún èmi àti ẹ mọ́ láti rí ògo wa lò. Tí a bá níbẹ̀, tí a bá sí ìdádúró àbí ìdíwọ́ fún èmi àti láti rí ògo mi lò mọ́, láti rí ògo rẹ̀ lò mọ́, ó túmọ̀ sí wípé ègún àti májẹ̀mú ọ̀ràn kò ní àṣẹ àti ẹ̀tọ́ lórí ayé mi àti ẹ mọ́. Amen. Nítorí pé kí ni? Ègún àti májẹ̀mú ìran, nígbà wọ́n ní àṣẹ àti ẹ̀tọ́ lórí ayé ènìyàn, níwọ̀n bá tí èèyàn tí sí lábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi, níwọ̀n bá tí Jésù tí wá sáyé kó kú kó sì jíǹde. Tàbí wíwá jáde, wíwá ẹsẹ̀ ìwàsáyé Jésù Kristi kọba àríṣẹ́ ẹ̀ ṣe ní àṣeyọrí ni wípé ó kú ó sì jíǹde ni, ègún àti májẹ̀mú ọ̀ràn àti ìjọba òkùnkùn gbogbo wọn bá tún ní pàtàkì lórí ayé wa láti mọ ṣàkóso ayé wa, láti mọ darí ayé wa, láti mọ ṣe ayé wa bó ṣe wù wọ́n, láti mọ sọ fún wa pé tó yẹ ká ṣe ní ìtó yẹ ká ṣe ní.
Ṣùgbọ́n ògo ni f'Olúwa lókè ọ̀run, nítorí pé kí ni? Jésù wá sáyé, ó rí iṣẹ́ tó wá ṣe láyé, ó ṣe kí ni o? Ó rí ṣe. Nígbà tó tún á parí rẹ̀, ó tún kú, ó sì tún jíǹde ní ọjọ́ kẹta. Nígbà tó tún jíǹde ní ọjọ́ kẹta náà, àwọn ibi tí iṣẹ́ kù sí, ó tún rí òun náà ṣe débi wípé a gbé lọ sí ọ̀run, a sì gbéga gidigidi ju àwọn ọ̀run lọ. A wá sọ wípé gbogbo agbára láyé àti lọ́run àfi sí ìkáwọ́ rẹ̀. Ìtọ́ tó túmọ̀ sí wípé ní orúkọ Jésù Kristi nìkan ní gbogbo ẹ̀kọ́ máa ṣe kí ni o, kó máa wólẹ̀. Èmi àti ẹni báyìí, ta ni ó gba Jésù Kristi lólúwa àti olùgbàlà rẹ̀? Amen. Òun wò ta ni? Mo ní ta ni ó gba Jésù gbọ́? Ta ni ó gba Jésù Kristi lólúwa àti olùgbàlà rẹ̀? Ta ni ó gbàgbọ́ pé Jésù jíǹde torí tiẹ̀? Ta ni ó gbàgbọ́ pé Jésù kú nítorí rẹ̀? So tó bá gbàgbọ́ pé Jésù kú nítorí rẹ̀, ó sì jíǹde nítorí rẹ̀, tó sì gba Jésù Kristi gbọ́, tó sì gbọ́rọ̀ rẹ̀ gbọ́, ó túmọ̀ sí pé ègún àti májẹ̀mú ìran wọn ò ní àṣẹ kankan lórí ayé rẹ̀ mọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Tí mo bá gbàgbọ́ tí mo ti gbọ́rọ̀ rẹ̀ gbọ́, ó túmọ̀ sí pé ègún àti májẹ̀mú ìran wọn ò ní àṣẹ lórí ayé mi mọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé ìwàsáyé Jésù Kristi àti ìyà tí Jésù jẹ àti ikú tó kú àti jíǹde tó jíǹde níjọ́ kẹta kìí ṣe torí nǹkan méjì, láti bà iṣẹ́ èṣù jẹ́ àti láti pa iṣẹ́ èṣù run ni. Ara iṣẹ́ èṣù òun náà ni ègún wà. Ara iṣẹ́ èṣù òun náà ni májẹ̀mú ìran wa. Májẹ̀mú ìran àti ègún ìran bó ló ṣe wá? Àwọn ìran wa ìṣáájú, àwọn ni wọ́n lọ wá agbára nínú igbó, nítorí pé inú igbó ni àwọn ìjọba ẹ̀mí òkùnkùn yẹn ń gbé. So àwọn ni wọ́n lọ wá agbára tí wọ́n sì lọ dá, tí wọ́n lọ dá májẹ̀mú pẹ̀lú àwọn ẹ̀mí Sátánì yẹn. So ló fi di wípé èyí tí àwọn ẹ̀mí ẹ̀ wá béèrè lọ́wọ́ wọn, ìní wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ nínú ìdílé wọn. Ilé fi rí pé àwọn ìdílé kan wà tí wọ́n máa sọ wípé omi làwọn bọ, àwọn kan bẹ òkúta, àwọn kan igi, àwọn kan ère ni wọ́n gbẹ́ kalẹ̀ tí wọ́n sọ pé wọ́n bọ, tí wọ́n sọ pé oòrùn àbí kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lórí àdéhùn tí wọ́n jọ ṣe pẹ̀lú ẹ̀mí òkùnkùn tí wọ́n lọ bá pàdé nínú igbó yẹn lélẹ́yìn. So àwọn kan ní ọdún ẹ̀ náà lè wá sí gbé jáde wípé tí wọ́n bá fi ṣe nǹkan báyìí o, ẹgbẹ́ wọn múlẹ̀ ní òye ti di májẹ̀mú láàrin àwọn àti ẹ̀mí òkùnkùn yẹn. Ṣùgbọ́n ègún wá wá nípa wípé tí wọ́n bá ti ṣe ìyẹn, pé tí wọ́n bá ti máa bọ nǹkan yẹn àbí tí wọ́n bá ti máa tẹ̀lé àdéhùn tí wọ́n jọ sí láàrin ara wọn, nǹkan báyìí yóò máa ṣẹlẹ̀, òun ní ègún. Lórí pàtó jẹ́ pé ẹ̀rẹ́ lómi nínú ìdílé wọn, tó bá yẹ pé wọ́n yé jẹ yín, ìjọ tó bá jẹ yín, yóò mọ sún kò ní sún tán mọ́, yóò mọ yàgbẹ́ kò ní yàgbẹ́ tán mọ́. Ẹlòmí wọn sọ pé ní ọ̀dọ̀ títí wọn, wọ́n yé jẹ iyọ̀. Ẹlòmí wọn sọ pé lọ́dọ̀ títí wọn, omi ẹ̀rọ, wọ́n sọ pé wọ́n yé lomi lọ́nà kan àbí kankan, oríṣiríṣi ní kálukú. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi wá sáyé, tó jìyà, tó ṣẹ̀sín, tó ṣẹlẹ́yà, tí a kàn mọ́gi, tó kú, tó jíǹde, tó gbégbé lọ, iṣẹ́ ti parí. Ìdí ìtàbí sọ wípé kí ni, lẹ́yìn ìrúbọ Jésù Kristi kò sí ìrúbọ kankan mọ́, kò tún sí ètùtù kankan mọ́ fún ìgbàlà ènìyàn. So ìyẹn pé àníjà sọ pé a lọ mọ bọ ègún kan àbí òòṣà kan àbí ọya kan àbí kiri kan lẹ́yìn wípé kí ni, ká mọ bọ Ọlọ́run àti Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ̀. Ọ̀nà tá lè gbà mọ́ fi bọ Ọlọ́run àti Jésù àti ọ̀rọ̀ rẹ̀ ní pé kí ni, ká gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ká mọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, ká sì mọ tẹ̀lé ìlànà rẹ̀. Tá a bá ti ń ṣe léyìí, àti ní agbára àti àṣẹ láti borí ègún àti májẹ̀mú ọ̀ràn, àti ní agbára àti àṣẹ láti bà ègún àti májẹ̀mú ọ̀ràn jẹ́, àti ní agbára àti àṣẹ láti sọ wípé ègún àti májẹ̀mú ọ̀ràn, èmi rẹ àjọ ní nǹkan ṣe papọ̀, máa lọ tiẹ̀, kémi ọmọ lọ ti tèmi ní ọ̀tọ̀. So tá bá ti gba ilé ìgbọ́, tá sì gbọ́rọ̀ ìgbọ́, tá sì rìn nínú láti lànà rẹ̀, àti jẹni tó lágbóyà láti sọ wípé kí ni, bí wọn ìbá tayọ nínú ọ̀ràn mi tí mo ti jáde, èmi kan yóò, èmi ó sì kí ni o, máa tayọ. Nítorí pé kí ni, èmi ò sí lábẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn mọ́. Nítorí pé Jésù ti wá sáyé, ó ti kú, ó ti jíǹde láti yọ mí kúrò lábẹ́ ègún. Nítorí pé wíwá kíkú àti àjíǹde rẹ̀ láti bá ṣèṣù àti ègún àti májẹ̀mú ọ̀ràn jẹ́ ni, kì í ṣe fún nǹkan méjì. Amen. Amen.
Amen.
So fún ìdí èyí, nígbà tí o ti mọ̀ wípé Jésù ti bà ègún àti májẹ̀mú ọ̀ràn jẹ́ lórí ayé rẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀, ìjókòó ọkùnrin wípé kí ni, jẹ́ létí ọmọ tó gbọ́ràn sí àṣẹ rẹ̀, jẹ́ ẹni tí ó ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Ìyẹn pé má jẹ́ ẹni tí ó ń gbọ́ nìkan, ṣùgbọ́n jẹ́ ẹni tí ó ṣe kí ni o, tó mú wá sí ìṣe. Tó tẹ́lẹ̀ bá ti yé ọ, ẹ jẹ́ pé kò sí nǹkan tó méjì tó kù ju wípé ká gbàdúrà láti gba ẹ̀tọ́ wa padà, ká gbàdúrà láti bà gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn jẹ́, ká.
Gbàdúrà láti ro gbogbo tí ṣiṣẹ́ èṣù àti ṣọ̀dá àwọn pátápátá lójú ọ̀nà wa, ká sì wọnú ògo àti ṣe rere wa lọ. Amen. So níbí báyìí, ẹ jẹ́ ká dìde láti gbàdúrà. Ní àkọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Sẹ́yìn àdúrà yìí yóò wù mí ká jáde kúrò nínú àga, ká lè gbà láyé gbà, nítorí pé kí ni? Àga kò lè fún wa láyè láti gbà. Jésù ti tú wa sílẹ̀, kò yẹ káwa kankan tó ṣe kí ni o, ká tó di ìra wa mọ́. Tàbá sì wà nínú àga, á rí wípé kí ni, a tún wà nínú àhámọ́. So ẹ jẹ́ ká mọ mú gbogbo nǹkan wá sí ìṣe gẹ́gẹ́ bí kíni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún ìyà tó jẹ, fún ikú tó kú, fún ẹ̀sìn tó ṣe, fún jíǹde tó jíǹde láti lè ba iṣẹ́ èṣù àti sọ́tà jẹ́ lórí ayé mi, láti sọ mí dòmìnira kúrò lábẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìyà tó jẹ, fún ẹ̀sìn tó ṣe, fún ikú tó kú, fún àjíǹde rẹ, èyí tí wọ́n fi ba gbogbo jíjẹ́ ègún àti májẹ̀mú rẹ jẹ́ lórí ayé mi. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé ò Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àjùlọ, mo gbé orúkọ rẹ ga, mo ṣe lọ́ba àwọn ọba, mo gbé orúkọ rẹ ga, mo fi àtọ́pẹ́ fún orúkọ rẹ, mo sọ wípé o ṣé Bàbá, mo sọ wípé o ṣé Ọmọ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún sọ ọpẹ́ yẹn lálẹ́ kan sí i. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ayé mi, fún ọwọ́ agbára rẹ èyí tó fi ràn mí lọ́wọ́ láti lè máa ba ègún àti májẹ̀mú rẹ jẹ́ ní ojoojúmọ́, ní òrèlóòrè. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ayé mi, àyè fún ìrànlọ́wọ́ rẹ ní ojoojúmọ́ nínú ayé mi, àyè láti lè máa ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ jẹ́, àyè láti lè máa ba iṣẹ́ èṣù jẹ́ nígbà gbogbo ayé mi, àyè láti lè máa borí wọn. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àtòbí jùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ni ògo Ọlọ́run ayérayé, tìrẹ ni ògo Ọlọ́run àjùlọ. Mo dá gbogbo ògo àti lápadà sọ́dọ̀ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún ọpẹ́ dá lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ìmọ̀ ibi, ète ibi, gbogbo tí ń ṣe àsọtẹ́lẹ̀ bí, ìran bí, gbogbo tí ń ṣe ọ̀rọ̀ òdì èyí yòówù kò jẹ́ tó ti bàjẹ́ lórí ayé mi nípasẹ̀ ikú àti àjíǹde rẹ àti ìtàjẹ̀sílẹ̀ rẹ lórí igi àgbélébùú. Ògo ni forúkọ rẹ pé èmi wọnú ògo mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo àti ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, àní fún gbogbo tí ṣe ìran bí, àsọtẹ́lẹ̀ bí, àní ète bí, ọ̀rọ̀ òdì, gbogbo tí ṣe májẹ̀mú kí májẹ̀mú àti ìkẹ́kùn, gbogbo èyí tí wọ́n ti bàjẹ́ lórí ayé mi, àìlójú ọ̀nà mi, àìlóṣẹ́ mi, nípa ikú àti àjíǹde rẹ, àì nípa ìyà tí wọ́n jẹ, nípa ẹ̀jẹ̀ rẹ tí wọ́n ta sí lórí kápá lórí àgbélébùú mi. Ọlọ́run ọmọ ṣé o, alágbára o ṣé, ológo o ṣé, èjì rẹ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Gbogbo ògo ìyìn ọlá ní forúkọ rẹ, àní gbogbo òyìn ògo ọlá ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà kan sọ wípé o ṣé Bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú ni mo fẹ́ o, àánú mo béèrè fún, nítorí pé tí ó bá sí àánú, èmi ò pé, èmi ò yẹ, èmi ò tọ́ lẹ́ni tí ó bá wà níwájú rẹ̀. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ tí ṣẹ̀jẹ̀ bí èmi ní àfipá gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi rẹ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, àánú mo béèrè fún o, ṣàánú fún mi. Èyí tó ń pè ní ti pípé mi ò pé o, àìní tí yíyẹ èmi ò yẹ, àánú fún mi, bá ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ tí ṣẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀yà fi gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ̀yà fi gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Bàbá Ọlọ́run, àánú, àánú rẹ dà. Bàbá, fàánú rẹ bẹ̀ ayé mi wò. Bàbá, dáríjì mi, Olúwa dáríjì mi, ẹ̀yà fi gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Bàbá, dáríjì mi, Olúwa dáríjì mi, gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, mo béèrè fún ẹ̀jẹ̀ rẹ tí ṣẹ̀jẹ̀ iyebíye jùlọ. Jésù, mo béèrè fún ẹ̀jẹ̀ rẹ tí ṣẹ̀jẹ̀ iyebíye jùlọ. Ẹ̀jẹ̀ rẹ, ọ̀yá, àní fi dá mi láre. Pa gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ tí ṣe kí ni o? Fi dá mi láre. Pa gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́, kó sì sọ mí di mímọ́ nípa ẹ̀jẹ̀ rẹ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni mo béèrè fún bàbá. Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ ni mo béèrè fún o. Ẹ̀jẹ̀ rẹ tí ò lábùlà, tí ò lákàwé, ẹ̀jẹ̀ rẹ tí ò lẹ́gbẹ́, tí ò dojú wọn ni. Ọ̀yá, àní fi pa gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ tí ṣe iyebíye ni, ọ̀yá, fi dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ tí ṣe iyebíye ni, ọ̀yá, fi sọ mi di mímọ́. Àní mo béèrè fún ẹ̀jẹ̀ rẹ, èyí tí wọ́n ta sílẹ̀ ni, àní fún ìgbàlà aráyé ni. Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ti dà sílẹ̀ ni, àní fún ìgbàlà aráyé, èyí tá kọ́ wípé àní kò tún ṣe ètùtù mìíràn mọ́, àní lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọ̀yá, àní fún pa gbogbo tí ń ṣe àkọsí ẹ̀ṣẹ̀ mi rẹ́, ọ̀yá, sọ mi di mímọ́, ọ̀yá, dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébi tí iṣẹ́ wà. Ìyẹn fáǹfààní àwa tí a sì darapọ̀ mọ́ wa lónìí. Ẹ̀ẹ̀méje là ń lọ láti lọ gbàdúrà ilé ní ìkàwọ́ sókè, ìkàwọ́ méjèèjì sókè, ọkàwọ́ méjèèjì sókè, ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run láti má ba ègún àti májẹ̀mú rẹ jẹ́, nítorí pé mo fẹ́ rógo lò láyé. Àdúrà mi dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, òun ni mo béèrè fún Ọlọ́run. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ẹlẹ́dàá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àìláti máa rógo lò láyé, rógo láyé. Àìlọ́ mo fẹ́ rógo láyé. Iná ẹ̀mí àti agbára ti máa ba ègún àti májẹ̀mú rẹ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó fi ìtara gbàdúrà láti bà ègún jẹ́, láti bà májẹ̀mú rẹ jẹ́, kìí sojú bọ̀rọ̀. Ẹ̀yẹ níjà agbára Ọlọ́run. Nítorí pé ègún àti májẹ̀mú rẹ táwọn wò yìí, wọ́n yéé ṣe nǹkan tá a lè fojú rí nọ́mbà wán náà. Débi pé a sọ wípé a bá wọn jà, bóyá ọ̀bẹ láti gún wọn ni o, àbí á nà wọn kù wọn ni o, a lè sọ lẹ́yìn. So ìyẹn jẹ́ nọ́mbà one. Nọ́mbà two, kìí ṣe àwa gẹ́gẹ́ fúnra wa lálọ́ dá májẹ̀mú yẹn tá a sì wọnú ègún lọ fúnra wa. Àwọn ìran kan ni, àwọn tí wọ́n ṣe, àwọn tí wọ́n lọ gbin májẹ̀mú àti ègún yẹn, èmi àti ẹ kò sẹ́ni tó mọ̀ wọ́n. So bó ni wọ́n ṣe pinlẹ̀ rẹ̀, bó ni wọ́n ṣe wọnú májẹ̀mú yẹn, bó ni wọ́n ṣe mọ ègún yẹn, bó ni wọ́n ṣe jẹ́ ègún yẹn lẹ̀, kò sẹ́ni kankan nínú wa tó lè ṣe kíni o, tó lè sọ. Ṣùgbọ́n ègún yẹn jà. So ọ̀nà kan tó wá kù wá kù láti lè bàjẹ́, òun yóò kẹ́ ká kún fún agbára Ọlọ́run alààyè, ká kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ká wá kí ìdarí àti ọ̀run kó lè mọ̀ wà fún wa láti lè mọ àwọn ìgbésẹ̀ tá gbé àtòhun tá ṣe títí tá fi ba gbogbo ègún yẹn jẹ́ pátápátá, àti láti lè dínà àti àrá nínú Ọlọ́run. Ìjẹ́ pé ègún yẹn fúnra rẹ̀ yóò fi sá lọ, yóò fi fàyè àṣẹ, nítorí pé kò sí ẹrun, ṣùgbọ́n yóò fi àyè wá sílẹ̀ ni. So káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Ọlọ́run ẹlẹ́dàá, kó mi fún ní ẹ̀mí mímọ́ rẹ, mo fẹ́ rógo lò láyé. Kó mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní mo gbọ́dọ̀ rógo lò láyé. Kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ kó bàjẹ́ ní ayé mi pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ló bèrè fún wa gbé wọn tó dìde. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ló bèrè gbé wọn tó dìde. Àìláti fa gbogbo tí jẹ́ ègún àti ìrànjẹ. Nítorí pé mo fẹ́ rógo láyé, àìmọ̀ gbọ́dọ̀ rógo láyé, dandan fún láti rógo lò. Ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àìláti fa ègún jẹ́, àìláti fa gbogbo ṣíṣe májẹ̀mú ọ̀rọ̀ jẹ́. Olúwa, yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, dára gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún àdúrà yẹn gbà lọ nígbà kẹta. Béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ yẹn dáradára. Nítorí pé iná ẹ̀mí mímọ́ àti agbára yẹn, òun ni ó sọ di aṣẹ́gun níwájú gbogbo tí ń jẹ́ ègún. Wo tí ègún bá ti bàjẹ́, àti rógòlò ó bá rọrùn dé. Ègún, ẹ rí pé mò ń sọ̀rọ̀ nípa ọmọ kan tó jẹ́ pé bàbá wọn gangan ni ó ń tako àti Ṣe rere wọn. Kò sí nǹkan méjì tó ń fà ju wípé ègún ló ṣe ṣiṣẹ́ yẹn. Ègún àti májẹ̀mú ìran òun ní mọ̀ bàjẹ́ pé ẹlòmíì yọ kàwé kàwé kàwé, pòkì ní ọgbà láti bẹ̀rẹ̀ títí dé yunifásitì, láti jáde yunifásitì pòkì náà ló tún gbà. Nígbà tó bá kàwé tán, yọ lọ sí stage. Nígbà tó bá sí stage tán, ìjọ tó bá fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́, yọ bá nìkan mi wà dé. Ègún ní ṣiṣẹ́ yẹn, nítorí pé ègún yẹn yọ sọ wípé nínú ìran yín tani mọ́ ń tayọ. Àwọn kan bẹ ibi ọ̀nà pàtàkì wọn bá ṣiṣẹ́ ní wípé kí ni yóò máa wò wípé àwọn tí wọ́n bá ti ní ògo yẹn, àwọn gbọ́dọ̀ mú wọn wálẹ̀. Lẹ́fìí rẹ̀ lómi tó yẹ pé kí ni bó ṣe lógo tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ tí wọ́n ya wèrè o, kì í ṣe nǹkan méjì lọ yà wọ́n wèrè, ègún àti májẹ̀mú ìran ni. Nítorí pé nínú ìran wọn, wọn èrò golo tó òun sì fẹ́ rí tiẹ̀ lò, wọ́n wá sagbó pátákó láti pé kóun lè rógo lò. Bí ègún náà ṣe kí ni ọ̀yà wèrè ni. Èyí tó tún yà wèrè tiẹ̀ tó ní mọ̀sán ẹ̀mẹ̀ pé òun tó nírètí tó bá bá àwọn aládùúgbà gidi pàdé, àbí tó bá yíyan ṣàánú rẹ̀ láti mú wọnú àdúrà lọ, àbí tó bá pàdé àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ẹ̀fẹ̀ àmì olóró láti ẹgbẹ́ sọ ibikíbi tí wọ́n bá kọjá báyìí, gbogbo ẹnikẹ́ni tó bá wà níbẹ̀ yóò mọ̀ rí ìtúsílẹ̀ jẹ́ pé Ọlọ́run kọ sí eléyìn. Ṣùgbọ́n tí wọ́n bá rí àánú, wọ́n sì kí ni wọ́n tiẹ̀ ló pa ní, àbí kí wọ́n bá ìjẹ́ kọ́ yàwó títí gbogbo ojú ayé rẹ̀. Ọ̀kan bẹ tí wọ́n sọ̀rọ̀ rẹ̀, bàbá yẹn, èyí mọ̀ bí tí èyí mọ̀ bó tọ́ ni. Wọ́n ní bàbá yẹn, ilé kan bẹ tí wọ́n jókòó níwájú rẹ̀, étage. Wọ́n ní bàbá rẹ̀ ló ní, òun ló ní ilé yẹn. Ṣùgbọ́n nítorí òun ló ní, kó má bàa rí ògùn yẹn, kó má bàa di títí ẹ̀, wọ́n sì yàwó rẹ̀. Kí ló jẹ́ pé òun tó mọ́ wọlé sí lára? Nítorí pé ègún àti májẹ̀mú kan ó wà nínú ayé rẹ̀ tí ń di lọ́wọ́ láti ṣe rẹ̀, láti rógò lò. So àwọn ẹlẹ́lẹ́ ní ìsìn wọn wá jogún ilé yẹn. So wọ́n sọ èyí tó pé mo fẹ́ kí ó yé wa ìdá gbọ́dọ̀ gba agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run wa. Wọ́n sọ ní gbogbo ìwọ tó máa pé ọba nídìí àti lògo láyé, tó bá fẹ́ lògo láyé, ò nídìí rẹ̀. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ lògo láyé, ò nídìí agbára Ọlọ́run àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run aláyé. Tẹ́ gbogbo àwọn tẹ́lẹ̀ tó wọ́n bú yọ yẹn, kìí ṣe ojúbọ̀rọ̀, wọ́n ya wèrè sínú àdúrà ni, wọ́n takú, wọ́n sọ àwọn ìdàkúyà sọ́dọ̀ Ọlọ́run ni. Wọ́n tẹ̀lé wọ́n sọ pé Jacob bu Ọlọ́run tó ní pé òní lọ tó bá súre fún mi ni. Àwọn tí wọ́n, àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n bu Ọlọ́run sọ lásán o. Wọ́n mú Ọlọ́run, wọ́n bù lásọ, wọ́n bu ẹsẹ̀ rẹ̀, wọ́n bu ọwọ́ rẹ̀ wípé Ọlọ́run, bí ìrógo lò láyé, tó bá súre fún mi, ò níbi kankan tó lọ, ọ̀yà máa wọ́ mi lọ ni. Ni wọ́n fi lọ́dọ̀ lẹ́nu fi rógo lò. Ẹ ti jẹ́ kí tó ń sọ̀kan fún yín, ẹ wọ àwọn olórin wa, ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin yẹn tí wọ́n rógo lò tó gbọ́ wọn bóyọ. Ìwọ́n tó bá dé lẹ́bù kan, ẹnì gbúrò wọn mọ́, wọ́n yọ àwo kìíní, àwo kejì. Kí ló tí òun fi tó mọ̀ ògùn òfin búyọ mọ́? Nítorí pé kíni, nígbà tí ògùn wọn búyọ tí wọ́n rí àwo àkọ́kọ́, dípò kí wọ́n kún fàdúrà, kí ègún àti májẹ̀mú rẹ̀ wọ́n làgbà lórí ayé wọn, àwọn abẹ́rẹ́ ti búgà, wọ́n ti dé, wọ́n ti ogun ayé ti gba títí wọn, ibi tó ògùn ti gbà wọlé sí wọn lára nìyẹn. Ṣùgbọ́n tó bá kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ibo ni ègún ti fẹ́ gbà wọlé sọ láti já wálẹ̀? Kò sí. Káwọ́ méjèèjì sókè. Ẹlẹ́kẹ̀lá lọ, ẹlẹ́kẹta, ẹlẹ́kẹ̀ló, ẹlẹ́kẹta. Kí ló dé? Ẹlẹ́kẹta la wà. Ẹ káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ láti borí ogun àti ègún àti májẹ̀mú rẹ̀, láti mọ bá gbogbo tí ń ṣiṣẹ́ èṣù jẹ́ kí ni rógò rẹ̀, bàbá gbogbo ní òjijì. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti lè fi bá ègún àti májẹ̀mú rẹ̀ jẹ́, bàbá gbogbo ní òjijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Àyè ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Àyè láti lè ba ègún jẹ́, láti lè ba májẹ̀mú rẹ̀ jẹ́, láti lè ba gbogbo tí ṣe èṣù jẹ́, àyè láti lè gbogbo ṣe èṣù rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára àti òkun wa, Olúwa gbogbo mi lójijì. Àní kí ni rógò láyé, àní kógo mi lè jẹ nílò láyé fún mi. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ bàbá, ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ọmọ, ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ nípa kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìfìdí kò ṣe dá dúró, kò ṣe dí lọ́nà, àní kò ṣe já wálẹ̀ níwájú gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ lójú ọ̀nà ògo mi àti lójú ọ̀nà ṣeré mi. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí ìfìdí kò ṣe já wálẹ̀, kò ṣe dá dúró, kò ṣe dé lọ́nà fún àwọn ẹni bí àwọn ẹni òkùnkùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Èyí tí fi kò sí dá dúró, àyè kò sí dé lọ́nà, àyè kò sí yọ lẹ́nu, àyè fún gbogbo tí ń jà àwọn ẹni búburú ni lójú ọ̀nà ìṣerere mi, àyè lójú ọ̀nà ògo mi, lójú ọ̀nà ìgbéga mi. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún agbóhùn tó dìde. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún agbóhùn tó dìde. Látòkè ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Ó yìí tí fi kò ṣe dá dúró, àyè kò ṣe dé lọ́nà, àyè kò ṣe yọ lẹ́nu, àyè kò ṣe lára, àyè tó ti dá àyè yọ lẹ́nu. Olúwa, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ, àyè tó fi mọ́ ṣàṣeyọrí rẹ gbogbo, ọ̀yà ní ẹ̀mí àti agbára rẹ tó fi bá. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìran rere mi pátápátá yóò fi mọ́ wá sí ìmúṣẹ fún mi ní láì mú ìnira kankan dání. Èyí tí gbogbo ìdáwọ́lé mi yóò fi mọ́ yọrí sí rere láì mú ìnira kankan wá fún mi. Èyí tí gbogbo ẹ̀rí rere mi gbogbo yóò fi bẹ̀rẹ̀ láti sísìn lọ nínú ayé mi láì mú ìnira kankan wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, orúkọ béèrè fún bàbá yá gbé wọ̀ tó dìde. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí tí gbogbo ìran rere mi pátápátá, àyè ó fi wá sí ìmúṣẹ fún mi, àyè ó fi wá ṣe fún mi, láì mú ìnira kankan dání, àyè láì mú wàhálà kankan dání, àyè láì mú ìyọnu kankan dání. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí tí gbogbo ìdáwọ́lé mi fún mi yóò ṣe rere àti àlàáfíà àti ìgbéga rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí gbogbo ṣe rere ayọ̀ mi, ayọ̀ mi lájà kó lọ. Ilé mi mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọ̀yá gbé wọ̀ lórí. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ lógo jùlọ. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹfà, wo ẹlẹ́kẹfà, ìgbà dáadáa. Ẹ gbọ́ mi. Láti ìgbà tí a ti wà nínú oyún, nàbà wa ká mọ̀ sọ pé àti inú oyún, láti ìgbà tí wọ́n kí wọ́n tó lóyún wa, ẹ̀gbọ́n tọ́lọ̀ sọ nípa wa ni, Olóòrùn dé ènìyàn tógótógó. Mẹ̀kí ló wá dé tó fi jẹ́ wípé àti inú oyún àrógòlò, àtúndé ayé náà, àti inú ògòlò yẹn wàhálà tún ni. So títí di ìsinyìí, èmi àti ẹ̀yin, ta ló ti ra mọ́tò nínú wa? Kò tí sẹ́ni tó ti ra mọ́tò. Ta ló ti lọ sílé èbó nínú wa? Kò tí sẹ́ni tó ti lọ sílé èbó nínú wa. Nítorí pé kí ni? Àwọn kan ni wọ́n kó ẹ̀tọ́ wa, ìpín wa, wọ́n jókòó lé lórí mọ́lẹ̀. So ẹ̀tọ́ yẹn àti ìpín yẹn, àkókò tó láti kí ni o? Ìyẹn ìwọ ẹni tó bá ti sí láti gba tiẹ̀ padà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ṣe kí ni o? Mo ṣe tán láti gba tèmi padà. Káwọ́ méjèèjì sókè. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè bá àti láti gba gbogbo ẹ̀tọ́ mi padà. Ẹni yòówù kó wù kó lè wà lọ́wọ́ rẹ̀, ibi yòówù kó wù kó lè kó sí, iná ẹ̀mí mímọ́ agbára àti agbára rẹ láti lè bá àti láti gbà padà. Nítorí pé ojú kú ojú jíǹde, Olúwa kó mi fún ẹ̀mí àti agbára yẹn báyìí. Àdúrà padà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ògo mi àmọ́ sí láti lò, àní gbogbo tí ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ìṣòro mi, àní mo ṣe láti lò wọ́n. Ọwọ́ ìlú kò gbọ́ àkọ́kọ́ mi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àti láti lé wọn bá, àti láti gbà padà. Olúwa ló wọ̀ mí títí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àti láti lé wọn bá, àti láti gbà padà. Olúwa ló wọ̀ mí títí. Ògo mi dà, àní ìran rẹ̀ mi dà, àní gbogbo òṣèré mi, àní mo ṣetán, àní láti lò wọ́n, àní mo ṣetán láti lọ wá sí ìmúṣẹ. Ìlú bọ́wọ́ dá mi tókótókó yẹn nítorí ikú àti àjíǹde rẹ̀. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára, àní láti lé bá, àní láti gba ẹ̀tọ́ mi padà, láti gba ìpín mi padà, láti gba ògo mi padà, láti gba ire mi padà. Ó yá, tó wọ̀ mí lójijì. Lákùn fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹlẹ́ẹ̀keje lélẹ́yìí, fi ìtara gbà á. Ọlọ́run kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ ní àṣírí ayọ̀ lórí ìran rere mi gbogbo. Kó mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ohun gbogbo tí wọ́n lọ́ọ̀ dá pátápátá, wọ́n mọ̀ ọkọ̀ sí mi ṣe mí lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ó yá, tó wọ̀ mí lójijì. Olúwa kó mi fún Àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo, àìní fi wá sí ìmúṣẹ. Èyí tẹ́ pé gbogbo tí ń ṣe òwò ayé mi, àìní fi búyọ, àìní fi tẹ̀lé ọ padà. Èyí tí gbogbo ìdáwọ́ mi mọ yọrí sí rere, Olúwa fún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní àkókò mi nìyẹn sẹ́ bàbá, ilé mi mímọ́, agbára rẹ̀, òun mo bèrè fún yàgbé òkú lójijì. Gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí láti ìmúṣẹ lákòókò wọ̀nyí. Àìní ṣe kọ́ bẹ̀rẹ̀ sí láti ìmúṣẹ rẹ̀. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àìní gbogbo tí wọ́n náà wà lẹ́yìn pátápátá, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí lọ́tí ìmúṣẹ láti mọ oṣù ṣe lóore. Olúwa fún mi fún ẹ̀mí mímọ́, Olúwa fún mi fún agbára rẹ̀, ẹ̀yà fún mi fún ẹ̀mí mímọ́, Olúwa fún mi fún agbára rẹ̀. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣayọ̀ fún mi. Olúwa fún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Àwa yí àdúrà padà báyìí. Ó ti gbàgbára, ó ti kún fẹ́mi mímọ́ Ọlọ́run alààyè. Èyí tó pọ̀ kú ni pé kó lo àṣẹ. Àṣẹ ló kù tó lò báyìí, nítorí pé ó ti gbàgbára, ó ti gbẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo pa láṣẹ ni, ẹ̀yin wo ní ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ìṣerere mi bẹ níkàáwọ́ yín. Mo gbà padà, ẹ dá padà fún mi tèlé-tèlé. Mo ṣe kí ni? Mo gbà padà, ẹ dá padà fún mi tèlé-tèlé. Yẹn ni pé àtijọ́ tó ti wà níkàáwọ́ yín o, èrè tó yẹ kí n fi jẹun yẹn, gbogbo ẹ̀, ẹ gbọ́dọ̀ dá gbogbo ẹ̀ padà fún mi. Àti ẹ̀tọ́ mi, àti àwọn èrè tó yẹ kí n jẹ láti ọdún tó ti wà lọ́wọ́ yín o. Nítorí pé nígbà tí Sátánì gba gbogbo nǹkan Jóòbù lọ, nígbà tí Ọlọ́run fẹ́ dá padà fún pẹ̀lú èlé ló fi ṣe kí ni? Ló fi dá padà fún. Kìí ṣe gẹ́gẹ́ tí Sátánì gbà lọ lọ́wọ́ Jóòbù ló dá padà fún, ó dá padà fún tèlé-tèlé. Láti ọkọ̀ dá ìkọlọ̀ padà ní ìlọ́po mélòó? Ìlọ́po méje ló dá nǹkan rẹ̀ padà. Gbogbo nǹkan ẹyọ kọ̀ọ̀kan tí Sátánì gbà lọ, ó sì dá gbogbo ẹ̀ padà ní ìlọ́po méje, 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 méje. Wo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó bá mọ̀ pé ẹ̀tọ́ rẹ ni lóòótọ́, tí ẹ ṣẹ̀tọ́ lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ dákun, gẹ́gẹ́ bí ẹ mọ̀ sọ, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ̀tọ́ yín kò tí wúlò fún yín, èyí tẹ́ fi fílẹ̀ sọ̀dọ̀ Sátánì yẹn àtijọ́ gbogbo, ẹ kó wá sọ̀dọ̀ tèmi kí wọ́n bá yín lò. Ìjẹ́ tẹ́ bá ṣe tán, ẹ kàn béèrè rẹ̀ ní màá dá padà fún yín láìsí wàhálà nínú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ire mi, mo ṣetán láti lò wọ́n. Ẹ̀yin wo ní bẹ níkàáwọ́ yín? Mo gbà padà, ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àṣẹ ni, kì í ṣàbá. Àdúrà dada.
Ní orúkọ Jésù,
ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ìran rere mi, ẹ̀yin wo ló wà níkàáwọ́ yín? Ẹ̀yin wo lè gbẹ́sẹ̀ lé lókùnrin? Wọ́n gbà padà. Ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àyè mo ṣe láti lò wọ́n. Àyè mo gba ẹ̀tọ́ mi padà. Mo gba ìpín mi padà. Mo gba ayé mi padà. Mo gba ìrere mi padà. Ọ̀yá, mo gba ògo mi padà. Àyè ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Ẹ̀yin wo ló wà níkàáwọ́ yín? Àyè orúkọ Jésù Kristi. Mo gba mo ti ṣe ẹ̀tọ́ mi padà kúrò lọ́wọ́ yín. Àyè mo bá ti ṣe ayé mi padà kúrò lọ́wọ́ yín. Mo bá mo ti ṣe ìpín padà kúrò lọ́wọ́ yín. Ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Lórúkọ Jésù, ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé lórúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ìwọ ló ní, kìí ṣe titi wọn. Tí ẹ ní kìí ṣe titi wọn. Èyí tí tó jẹ́ wípé kí ni wọ́n ń gbà, ṣùgbọ́n wọn ò lè lò. Wọ́n kàn jókòó lé lórí mọ́lẹ̀ ni. Wo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní èmi ológo rèé, mo fẹ́ lo ògo mi. Èmi ò ní nǹkan ni, mo fẹ́ lo nǹkan mi. Èmi ò dá lábàá o, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni, ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Ọ̀tẹ̀ lọ́rùn, ọ̀tẹ̀ lọ́rùn, kò sí nǹkan tó kàn mí. Mo pa ní àṣẹ ni. Nítorí ìdí èyí ni Jésù ṣe kú, ló sì jíǹde, kí n lè gba ẹ̀tọ́ mi padà. Mo pa ní àṣẹ ni, èmi ò dá lábàá. Ẹ dá gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi padà fún mi. Àdúrà rẹ̀ dà.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Ọ, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi dà. Àní mo ṣe láti lò. Àní èmi ológo, àní èmi tó ní ìpín àti ẹ̀tọ́ mi nìyí. Mo ṣe láti lo ògo mi. Àní mo ṣe láti lo gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi. Ó yá, ẹ dá padà fún mi. Àní tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi àti èrè rẹ̀ níkàáwọ́ yín. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe, ìfẹ́ mẹ́ni tẹ́ wà. Àní ẹ dá padà fún mi. Àní ẹ dá padà fún mi. Àṣẹ ni mo pa o. Nítorí ìdí èyí ni Jésù ṣe wá sáyé, ó sì kú, ó sì jíǹde. Àní kémi ó lè rógo mi lò, àní kémi lè rẹ̀ padà. Ọ̀yá, mo gba ògo àti ìpín àti ẹ̀tọ́ mi padà. Ẹni ó kò tó wà níkàáwọ́ yín, ẹ dá padà fún mi. Ẹ dá padà fún mi. Àní ẹ dá padà fún mi. Lórúkọ Jésù, wọ́n ti dá padà fún mi. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ògo àti ìpín wà níkàáwọ́.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Tó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ọ̀dà lábàá mọ̀ pálásẹ̀ ni. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ọ̀yá ẹlọ́wọ́ gbẹ̀tọ̀ mi wá fún mi. Nítorí pé kí n lè rógòlù láyé, kí n lè ṣàṣeyọrí láyé, kí n lè ní ìran rere láyé ni Jésù ṣe kú tó ṣe jíǹde. Gbogbo ẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ẹ kọjá lọ síbi gbogbo ibi tí ẹ̀tọ́ mi àti ire mi wà àti ògo mi wà, ọ̀yá ẹ lọ gbà padà fún mi. Wọ́n padà sí mi ọ̀dà lábàá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, mo padà ṣe fún yín o, èmi ọ̀dà lábàá, ọ̀yá ẹ kọjá lọ síbi gbogbo àní ọ̀dọ̀ ìgbò yẹn gbogbo èyí tí ẹ̀tọ́ mi àti ìpín mi àti èmi àti ògo mi wà, ẹ lọ gbà padà fún mi. Àìtó pé mo ṣe láti lò wọ́n ni, àìtó ṣe láti lò wọ́n ni, èmi ni mo ní. Àìní ẹ lọ kọjá lọ àìsí gbogbo tí ẹ̀tọ́ àti ìpín mi àti ògo mi àti èmi wà, ẹ lọ gbà padà fún mi sẹ́ ní orúkọ Jésù ní padà fún mi. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àìní ẹ kọjá lọ sí gbogbo èyí tí àní ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi àti èmi mi wà, ẹ lọ gbà padà fún mi lórúkọ Jésù, ẹ lọ gbà padà fún mi lórúkọ Jésù, ẹ lọ gbà padà fún mi lórúkọ Jésù. Àṣẹ ni mo pa èmi ọmọ dálábà, àyẹ lọ gbà padà fún mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Mo ní ìdágbà ìgbàgbọ́ wípé òun rí àgbà yẹn gbà. Ìwọ tó jókòó bí ọba orílẹ̀-èdè tó òun rí gbà wo ibi àìsèré bíbà yìí o. Gbẹ ẹ̀tọ́ rẹ padà. Tó bá gbẹ ẹ̀tọ́ rẹ padà, ó rí wípé bàbá àti màmá rẹ kọ́ ni wọ́n mọ bọ́ bùkátà rẹ, ìwọ gẹ́gẹ́ wọ́n mọ bọ́ bùkátà rẹ. Ǹjẹ́ ni àwọn olórí, àwọn aláàánú rẹ gẹ́gẹ́ wọ́n tún mọ bọ́ bùkátà rẹ. Amen. Ọ̀pọ̀lọpọ̀ máa ń dúró lórí wípé kí ni màmá àti bàbá rẹ̀ ni olórí rẹ̀ tí ó rán níléèwé, tí ó sì rán jáde, tí ó sì rán. No, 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 no. Màmá àti bàbá rẹ̀ wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run fi wọ́n sọ, Ọlọ́run fi ọ́ fún gẹ́gẹ́ bí ẹ̀bùn láti mójútó ọ, láti tọ́ ọ, àti láti fi ọ̀nà òtítọ́ láti ṣojúṣe tọ́tọ́ àti lórí ayé rẹ̀. Ṣùgbọ́n àwọn olórí rẹ̀, àwọn aláàánú rẹ̀ gẹ́gẹ́ wọ́n wà níbì kan ètí wọ́n bùsùn rẹ̀ tí ògo ló fi buyọ tó fi débi gíga rẹ̀. Amen. Wo má fi àdúrà yìí ṣeré, má fi ṣàwàdà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ayé àdúrà padà. Ọ̀run ẹ ṣí nítorí ọ̀rọ̀ ayé mi. Gbogbo tí ń ṣe fèrèsé ọ̀run, ẹ ṣe kí ni o? Ẹ ṣí nítorí ọ̀rọ̀ ayé mi. Mo ṣetán, mo fẹ́ lògo lò, mo fẹ́ lògo. Mo ṣetán, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ lògo. Mo ṣetán, èmi náà fẹ́ lògo. Mo fẹ́ kù ní sàlẹ̀ ayé ilẹ̀, ayé ilẹ̀ lẹ́ kìí ṣe ayé mi. Òkè ní kí ni o? Ayé mi. Ọdún lórí yẹn sọ ni, ó ní bẹ́ẹ̀ ti pè ẹ ẹ ẹ bẹ́ẹ̀ ti pè Ọlọ́run mi ga, èmi náà gbọ́dọ̀ ga. Ọlọ́run mi ga, èmi náà gbọ́dọ̀ sí kí ni? Mo gbọ́dọ̀ ga. Ọlọ́run mi ṣẹ́ nílẹ̀, ìdí mi wá fẹ́ wà ní ilẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ọ̀run ṣe rere mi, ẹ ṣí fún mi, nítorí pé kí ni? Ẹni òkè ní èmi ṣe ni èyí tí mo lò nísàlẹ̀ yẹn, ó ṣe kí ni o? Ó tó gẹ. Àdúrà nídà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó gbogbo ọ̀run ṣe rere mi, ìwọ́dà ọ̀yà ẹ ṣí fún mi. Àìtó pé mi ṣe nílẹ̀ bí kò ṣe ní òkè, ọ̀yà ọ̀run ṣe rere mi gbogbo, ọ̀yà ṣí báyìí ní orúkọ Jésù Kristi, ọ̀yà ṣí ní orúkọ Jésù. Àìnípa kò ní kò lẹ̀, nítorí pé Ọlọ́run mi ga, àìlẹ́ mi náà gbọ́dọ̀ wà, àìlẹ́ mi òkè bá gbogbo ọ̀run ṣe mi á ṣí lórúkọ Jésù, ọ̀yà ṣí, àdúgbò mo ló ṣe, àdúgbò ṣe mi á ṣí ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìní kò lẹ́yìn bẹ́ẹ̀ báyìí, ọ̀yà kì í jẹ́ ní òkè nípa bí àti àṣọ náà wà láyé. Ọ̀run ṣe lè mi á ṣiṣẹ́, ọ̀run ṣe lè mi ló ṣe, àyè ọ̀run ṣe lè mi á ṣí lórúkọ Jésù, ọ̀run ṣe lè mi á ṣí lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore mi, gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, láti bí mímọ́ wá láti ṣe oníwà, ẹ jẹ́ kí n láyé yín. Kò sẹ́ni tó wà láyé tí ò ní olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn. Ìdí ìdábìrì nínú ìwé Sáàmù ẹ̀gbọ́n tó wí, ó ní èmi ó rán olùrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, èmi ó sì rán, èmi ó sì tì ọ́ lẹ́yìn láti ṣe oníwà. Ìjọ túmọ̀ sí wípé ẹnì kọ̀ọ̀kan wa la ní olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn rẹ̀.
Èyí tí wọ́n gbárùkù ti ènìyàn láti débi gíga. Ṣùgbọ́n tí olóore, aláàánú rẹ̀ àti olùrànlọ́wọ́ alátìlẹ́yìn rẹ̀ tí wọ́n bá tí ì ríran rí ọ, àbí tí ẹ bá tí ì pàdé ara yín, lọ́mọdé àbẹ́ wípé ọmọ fagídí àtagbára kàkà ṣe kankan. Ṣùgbọ́n tí olóore, aláàánú, olùrànlọ́wọ́ rẹ̀, alátìlẹ́yìn rẹ̀ tí wọ́n bá ti ṣe kòńgẹ́ rẹ̀ báyìí, gbọ́ mi, láàrin ìṣẹ́jú kan sí kejì, ó sì dé àjà kẹwàá. Ayé ọmọbìnrin rẹ̀ wípé, ayé tẹ́bí ìwọ la fi sílẹ̀ ní Williamsville, ó lọ sí dé Plateau tó fi dé àjà kẹwàá, láì yẹ pé bàálù ń bẹ tó lè gbé láti Williamsville dé Plateau. Bí bàálù bá jẹ́ bẹ tí ó gbé láti Williamsville dé Plateau gan, èèyàn lè fi ìṣẹ́jú kan pẹ̀lú asásẹ̀ gangan, ìṣẹ́jú kan, èèyàn lè fi ìṣẹ́jú kan kúrò nísàlẹ̀ kéèyàn wá dé àjà kẹwàá. Àbí asásẹ̀ yẹn ìṣẹ́jú kan ti pọ̀ jù lọ́nà, ẹ máa lo ìṣẹ́jú 2 kó tó dé àjà kẹwàá. Ascenseur, ẹ má bínú, àjọ sùkúl lọ́fà. So ẹ máa ń lò ju ìṣẹ́jú kan lọ kó tó dé àjà kẹwàá. So ìwọ sì dé àjà kẹwàá láì lo ìṣẹ́jú kan, nítorí pé kí ni? Àwọn olóore, aláàánú, olùrànlọ́wọ́ rẹ̀ wọ́n kàn lára. So wá súre fún àwọn alágbàdúrà fún àwọn olóore, àwọn aláàánú rẹ̀, nítorí pé Ọlọ́run ti yàn wọ́n fún ọ. Ìtò pọ̀, ìtò kù wọn kù ní pé kí wọ́n wá jíṣẹ́ fún ọ. Ní tí wọ́n á dí wọn lọ́wọ́ yẹn, òun lọ́wọ́ kò ní sí láti gbẹ́sẹ̀ lé. Kí ni náà? Ní pé súre fún wọn kí gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìnira lórí ayé wọn yẹn kó kú pátápátá fún wọn lè rí tiẹ̀ o. Ẹ̀gbọ́n tó lórí yẹn sọ ni, ó ní abẹ́rẹ́ olóore mi, abẹ́rẹ́ olóore mi, amórí yẹn, ẹ gbọ́dọ̀ kú, ẹ gbọ́dọ̀ bọ́ sómi, abẹ́rẹ́ olóore mi. Èdí ni wípé kí ni? Tí olóore rẹ tó bá tí abẹ́rẹ́ rẹ bá ní ìṣòro, ìṣòro yẹn ní ó máa mójútó, bó ni ó sì rí abẹ́rẹ́ ní ó máa mójútó. Ọ̀rọ̀ tí lọ́mọ pé ẹ̀kọ́ mọ̀ jíṣẹ́ fún ọ, ṣùgbọ́n abẹ́rẹ́ yẹn kọ́kọ́ máa mójútó náà. Ṣùgbọ́n tí abẹ́rẹ́ rẹ bá ní ìṣòro, tí kò sí kan tó ní ìṣòro ní ayé rẹ̀ kankan ní ó máa ṣe kí ni? Yóò máa mójútó ọ̀rọ̀ ayé rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn mi, èyí tọ́lọ́run ti yàn fún mi láti ọ̀run wá, ibi gbogbo yòówù kó ń kẹrọ, ó súre sínú ayé yín, ọ̀run súre sínú ayé yín, Ọlọ́run súre sínú ayé yín, ikú àtàtì Jésù Kristi ó súre sínú ayé yín, ìdààmú dópin ayé yín, ìbànújẹ́ dópin, gbogbo ṣùgbọ́n ayé yín, Ọlọ́run yanjú rẹ̀ báyìí. Ẹ̀yà ẹ̀bẹ̀ sí láti mi ṣe rere, ẹ̀sìn wọn jí sáyọ̀ fún mi. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi láti ibi mímọ́ wá, àyè láti sórí wá, mo súre sínú ayé yín, ọ̀run súre sínú ayé yín, Ọlọ́run súre sínú ayé yín, Jésù súre sínú ayé yín. Ọ̀yá ayé yín gbàgbára, ayé yín gbẹ̀gbẹ̀ mímọ́, gbogbo ṣùgbọ́n ayé yín, Ọlọ́run dá sí i, ó yanjú rẹ̀ pátápátá. Gbogbo tí jẹ́ ìṣòro ayé yín, ó dópin, ìdíwọ́, ìdènà, ìnira, wàhálà kò sí fún yín mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ̀bẹ̀ sí láti fi ṣe rere, ẹ̀sìn mẹ́rin tayọ̀ kan mi, ẹ̀bẹ̀ sí jísà yọ̀ fún mi, ẹ̀bẹ̀ sí fi ṣe rere, ẹ̀sìn mẹ́rin tayọ̀ kan mi, ẹ̀bẹ̀ sí jísà yọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore mi, àìní olóko òkèlè wà, àìní ìṣòro tó kù láyé yín, ìdààmú tó kù láyé yín, ẹ̀gàn tó kù láyé yín, ìwòsàn tó kù láyé yín, ẹ kò ní ìwà ìdìbò kankan mọ́. Bóyá ẹ̀bẹ̀ sí láti fi ṣe rere láti mọ jísà yọ̀ mí fún mi. Nítorí pé àní ọ̀run súre sínú ayé yín, àní ọ̀run súre sínú ayé yín, èmi ọ̀ súre sínú ayé yín, Ọlọ́run súre sínú ayé yín, Jésù súre sínú ayé yín, ẹ̀bẹ̀ sí láti fi ṣe rere láti mọ jísà yọ̀ mí fún mi. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ wá jẹ́ ká gba ilé àti tán ọ̀tọ̀ nísìnyí. Ẹ̀yin wo lẹ pera ní olórí ogun tó ń jayé mi? Ẹ̀yin wo lẹ pera ní olórí ogun tó ń jayé mi? Èmi ò dá lábàá, mo pa ní àràṣe ni. Ọ̀yá, ẹ kú dànù láìsí àánú. Fáráò kú dànù nínú òkun pupa láìsí àánú, nítorí pé ó kọ̀ láti dẹ́kun àti máa fogun ja àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀yá, ẹ̀yin wo lẹ pera ní olórí ogun ayé mi tẹ́ ní ẹ̀mí gbọ́, ẹ̀mí gbà láti dẹ́kun àti máa fogun ja ayé mi, àbí iṣẹ́ mi, àbí ìṣeré mi, àbí ìrere mi? Ẹ kú dànù láìsí àánú. Àdúrà mi dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ pera ní olórí ogun ayé mi láti máa fogun jà mí, àìrí gbogbo wà ní gbogbo ọjọ́ dàpọ̀ wà lóko gbogbo ọ̀yá, láìsí àánú, mo yẹ kú dànù lórúkọ Jésù, àyẹ kú dànù. Fáráò parun nínú òkun pupa nítorí ó kọ̀ láti lè jáde àwọn ọmọ Ísírẹ́lì láti máa fogun jà wọn láìsí àánú. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ fogun jà ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ fogun jà ayé mi lẹ́nu, àyè tẹ́ fogun jà iṣẹ́ mi láìsí àánú, àyẹ kú dànù, àti ẹ̀yin àti ogun àti kẹ̀kẹ́ ogun àti ìwọ̀n yín, àyẹ kú dànù lórúkọ Jésù Kristi. Mo yẹ kú dànù, ẹ dànù lórúkọ Jésù, àyẹ kú dànù, ẹ dànù lórúkọ Jésù Kristi, àyẹ kú dànù, ẹ dànù lórúkọ Jésù. A Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbígbọ́ tó gbọ́ títí wa. Ó ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn, èmi ó sì ń tẹ́ ọkàn yín fẹ́ fún yín. A ti ké pè mí, ó ti gbọ́ títí wa. Ẹ yá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí bàbá yẹn kó ṣe. Nítorí pé tí ẹ kò wú láti gbọ́ ti èmi àti ẹ, nítorí pé ọwọ́ rẹ̀ kò wú láti gbà ẹ̀kọ́ wa, nítorí pé ó ti fún wa fún agbára àti títóbi rẹ̀, nítorí pé ó ti sọ wá di aṣẹ́gun àìlórí gbogbo tí jẹ́ èèwọ̀ àti májẹ̀mú rọ̀. Ẹ̀yà dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn dáadáa kí bàbá yẹn kó ṣe. Ó ṣe Jésù fún àánú rẹ̀ láyé mi. Òye Ọlọ́run gbígbọ́ tó gbọ́ tiwa, ògo ìyìn ọlá ní fún orúkọ rẹ̀. Fọwọ́ tún agbára rẹ̀ tó fi gbà wá lágbàtàn. Ó ṣe Jésù fún àánú rẹ̀ láyé wa, fún ọwọ́ agbára rẹ̀ tí ó fi gbà wá là. Ògo ìyìn ọlá ní fún orúkọ rẹ̀. Ó ṣé bàbá, ògo ní fún ọ. Ó ṣé, ó ṣé bàbá gbà, ògo Ọlọ́run ẹlẹ́rù ní. Ògo èyí fún ọ, fún àánú rẹ̀ láyé wa. Ó mú wa rí ojú rere rẹ̀, ó mú wa rí ìgbàlà rẹ̀. Ògo èyí ọlá ní fún ọ, Mẹ́sáyà. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Amen.
So, títò ní oṣù báyìí lọ, ká tó sórí ọ̀fẹ́, ẹ̀fẹ́ ká gbàgbé aago 1 Sátidé àti wà níbí báyìí àti bẹ̀rẹ̀. So, wákàtí 1 sí wákàtí 1 àbọ̀ náà ni Ọlọ́run sì tó ń jẹ́rìí agbára láti ilẹ̀ wa, kò ní dẹ́kun àti mọ jẹ́rìí agbára nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀rí ayọ̀ láti mọ jẹ́ nígbà gbogbo. Bó ṣe mú wa borí ètò tó sì ń bàjẹ́ lórí ayé wa, agbára tí mọ́ tẹ̀síwájú láti mọ bàjẹ́ yóò tún mọ gbé wa ní ọ̀tún. Ẹnì kọ̀ọ̀kan wa sì lógo wa lò pátápátá ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín. Ẹ̀rọ gbàdúrà yẹ ìpalẹ̀mọ́ fún wa. Àdúrà ìdádúró, ìdánudúró. Àdúrà ìsòrí ọ̀fẹ́.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run àgbé yín ga sọ wípé ṣé ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́ ẹ gbọ́ ìyìn wa.
Àmín.
A dúpẹ́ torí pé àpéjọpọ̀ ní òní àdúró ìṣẹ́jú kan fún ẹnìkankan wa sọ wípé ṣé ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Adániwáyé ẹ gbọ́ ẹ̀mí wa.
Àmín.
Èyí tí ẹ̀ṣẹ̀, Olúwa ẹ dáríjì wá.
Àmín.
Gbogbo ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ tí ò jẹ́ kí àdúrà wa ti òní kó jẹ́ ìtẹ́wọ́gbà, Olúwa ẹ dáríjì wá.
Àmín.
Ẹ̀mí mímọ́ ẹ dáríjì wá.
Àmín.
Olúwa lọ, Olúwa ẹ ṣaláàbò lórí Ẹ pa wá mọ́.
Àmín. Àmín.
Ẹ ṣe Alpha àti Omega.
Àmín.
Ní ìwòyí ọ̀la ká fi ayọ̀ pàdé.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, àdúrà wa kó dé ládé. Bá a ṣe ń tẹ̀síwájú, ó mú wa wọnú ògo wa lọ.
Àmín Jésù.
Ó mú wa wọnú ìrírí wa lọ.
Àmín Jésù.
Ẹnì kọ̀ọ̀kan wa pátápátá àtàwọn tí wọn náfààní àti lè darapọ̀ mọ́ wa ní ọjọ́ tuntun ní tọ́jà àwọn èèyàn wa tí wọ́n darapọ̀ mọ́ wa ní gbogbo wa, ẹnì kọ̀ọ̀kan wa á bẹ̀rẹ̀ sí rógo wa lò.
Àmín.
Á bẹ̀rẹ̀ sí lálùyọ.
Àmín.
Ayé bẹ̀rẹ̀ sí rí ògo àti láti wà nínú ayé Bẹ́ẹ̀ ni orí kò yí padà.
Àmín Jésù.
Ògo ní fún lókè ọ̀run. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah.